A kí gbogbo ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé o. Yá òní yìí ó dùn, ó dùn, ó dùn, ó dùn, ó dùn dáadáa. Yes, lónìí nǹkan méjì ni a wá fún ní court. Ó fẹ́ gba, wọ́n fẹ́ kán gba bail ẹ̀ láti lọ gba ìtọ́jú. Yeah, adájọ́ Òjó, yes, rí lónìí nílé ẹjọ́ lónìí, ohun àrà ó ṣẹlẹ̀ lóríṣiríṣi, torí gbà tí adájọ́ Adépèlé Òjó tí wọ́n kọ́kọ́ jókòó, wọ́n ní wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan tí kò wọ record, ṣùgbọ́n wọ́n kàn ní láti sọ ni. Àwọn ọ̀rọ̀ wo nìyẹn? Wọ́n ní wọ́n sọ pé àwọn wà desperate láti rán èèyàn lọ sẹ́wọ̀n. Adájọ́ ní àwọn láti ṣe ìdájọ́ òdodo. Àkọ́kọ́ nu, wọ́n ní àwọn wà desperate láti ṣe ìdájọ́ òdodo, ṣùgbọ́n àwọn wà desperate láti rán èèyàn lọ sẹ́wọ̀n. Ẹ̀kejì, wọ́n láwọn ń gba message lónírúurú àtoníranran, messages oníranran pé bóyá àwọn ti gba àbẹ̀tẹ́lẹ̀. Adájọ́ dẹ̀ sọ̀rọ̀ tó pọ̀ pé kódà tabarẹ́ni tó ti fún yàn lábẹ̀tẹ́lẹ̀, bóyá ó fún counsel kan àbí kinní kan, ó lè sọ ní ẹjọ́ kí àwọn bá lé ń tọ̀hún lọ́wọ́ mú láti gbowó ẹ̀ padà, ṣùgbọ́n níta wọn, àwọn ò lè gbà, àwọn ò sì ní gbà láéláé. Yes, wọ́n dẹ̀ application nípa láti amend àwọn charges wa, wọ́n kà á, wọ́n dẹ̀ approve gbogbo application yẹn. A jẹ́ pé báyìí àwọn ẹ̀sùn 18, 18 charges, 18 charges ni wọ́n fi kan àwọn olùjẹ́jọ́, 18 charges tí wọ́n dẹ̀ kà á lọ́kọ̀ọ̀kan ìjèjì, lẹ́yọkọ̀ọ̀kan ìjèjì, ṣùgbọ́n tí àwọn olùjẹ́jọ́ ní àwọn ò jẹ̀bi kankan ní gbogbo ẹ̀sùn tí wọ́n kà sílẹ̀ yẹn. Ok, no problem. Lẹ́yìn yẹn ni àwọn agbẹjọ́rò oníkálukú bẹ̀rẹ̀ sí ní dìde. Ní báyìí, wọ́n ti sún ẹjọ́ ọ̀hún di ọjọ́ kìíní, ọjọ́ kejì nínú oṣù kejìlá. Ìdí rèé o, ìdí rèé o, àwọn olùjẹ́jọ́ ti ní àwọn láwọn ẹlẹ́rìí kọ̀ọ̀kan, torí pé ẹ̀sùn tí wọ́n tó fi kàn wọ́n ó tún ti pọ̀ sí i. Àwọn láti máa wọn ẹlẹ́rìí kọ̀ọ̀kan wá. Lára àwọn méjèèje, agbẹjọ́rò olùjẹ́jọ́ kejì àti olùjẹ́jọ́ kẹrin nìkan ni wọ́n ní àwọn ò ní ẹlẹ́rìí kankan. Agbẹjọ́rò olùjẹ́jọ́ àkọ́kọ́, ìyẹn ní Adédoyin, wọn láwọn lẹ́lẹ́rìí báyìí. Ẹ mọ̀ pé nígbà tí a kọ́kọ́ ṣe, tí wọ́n kọ́kọ́ lọ, tí wọ́n pe àwọn olùjẹ́rìí wá, wọ́n láwọn ò lẹ́lẹ́rìí kankan táwọn fẹ́ pè àwọn, òun náà ò dẹ̀ rojọ́. Ṣùgbọ́n báyìí wọ́n ti láwọn lẹ́lẹ́rìí, torí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ó kẹnu pọ̀. Wọ́n láwọn lẹ́lẹ́rìí. Olùjẹ́jọ́ àkọ́kọ́, wọ́n máa mẹ́lẹ́rìí wá. Olùjẹ́jọ́ kẹta, wọ́n máa mẹ́lẹ́rìí wá. Olùjẹ́jọ́ karùn-ún, wọ́n máa lẹ́lẹ́rìí wá. Olùjẹ́jọ́ kẹfà, wọ́n máa mẹ́lẹ́rìí wá. Olùjẹ́jọ́ keje, agbẹjọ́rò rẹ̀ ní òun gangan fúnra rẹ̀ yóò tó ẹjọ́ ọ̀hún, ó tún ti gbọ́ ọ̀nà tún yọ. Now, adájọ́ sì ti, ó yẹ kí wọ́n ka ruling kejì, kí wọ́n gbé ìdájọ́ kalẹ̀ bóyá olùjẹ́jọ́ àkọ́kọ́, ìyẹn ní Adédoyin, yóò láǹfààní láti gba, wọ́n láǹfààní láti gba onídùúró rẹ̀ fún ìtọ́jú. Ṣùgbọ́n agbẹjọ́rò rẹ̀ dìde, wọ́n sì ní àwọn fẹ́ withdraw application yẹn. Yẹn ni pé application pé bóyá ó fẹ́ gba, wọ́n fẹ́ gba onídùúró rẹ̀ láti lọ gba ìtọ́jú, wọ́n ti struck it out, wọ́n ti struck it out.
Kò sí ń bẹ̀ mọ́ báyìí. Now, adájọ́ ti sọ̀rọ̀ pé n tó àwọn nífẹ̀ẹ́ sí jù ni pé ní December 1st and 2nd tá ń bọ̀, kí wọ́n ó kí gbogbo àwọn atọ́fẹ́ jẹ́rìí, kí wọ́n pè wọ́n wá pátápátá, kí ẹjọ́ yẹn, torí pé ní ọdún táwọn wà yìí, December yìí gangan làwọn fẹ́ gbé ìdájọ́ kalẹ̀. Àwọn fẹ́ jẹ́ kẹ́jọ́ yẹn ó bọ́ sí 2023. 18 new charges, 18 new charges, 18, 18, tí wọ́n dẹ̀ ti fi orúkọ Adédoyin náà kún pé àwọn charges ọ̀hún ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Yes, òun náà lọ́wọ́ ń bẹ̀ bí wọ́n ṣe fi ikú pa Timothy Adédoyin. Wọ́n lọ pa conspiracy, wọ́n pàmò pọ̀ láti pa Timothy Adédoyin. Wọ́n gbìyànjú láti gbé ọkọ̀ Hilux tí wọ́n fi gbé Timothy lọ síbi tí wọ́n dump ẹ̀ sí, lọ sílùú Àbújá. Wọ́n gbìyànjú láti yí ìwé, wọ́n gbìyànjú láti ṣèbúra ẹ̀tàn, oríṣiríṣi ẹ̀sùn, ṣùgbọ́n gbogbo ẹ̀sùn 18 count charges, 18 count charges ni wọ́n ti fi kàn wọ́n báyìí. Wọ́n dẹ̀ ti fún wọn ní ọjọ́ 2, ìyẹn ní ọjọ́ kìíní àtọjọ́ kejì nínú oṣù kejìlá, kí wọ́n mú gbogbo àwọn ẹlẹ́rìí tí wọ́n bá fẹ́ mú wá, kí wọ́n mú wá láti wá mọ̀, kí wọ́n sì gbé dájọ́ kalẹ̀ nínú ọdún tá a wà yìí. Ó dùn, ó wà interesting, very very interesting. Bí èèyàn bá jàjà bọ́nù kan, kò lè bọ́nù kan. Wọ́n pojóbó gbogbo ẹ̀, wọ́n pojóbó àwọn ẹ̀sùn yẹn, ó pọ̀ díẹ̀. Ẹni pé kò sí bí èèyàn ṣe fẹ́ jàjà bọ́ kúrò nù kan tí ó bọ́ nù kejì. 18 tán, ó pọ̀ o, ó pọ̀ o, ó pọ̀ o. Iṣẹ́ ni bàbá Fálànà ṣe o. A sì wá nǹkan kan ju ìdájọ́ òdodo lọ. Ìdájọ́ òdodo, ìdájọ́ òdodo náà ni gbogbo ohun tá a fẹ́. Yes, adájọ́ náà dẹ̀ ti sọ̀rọ̀ pé àwọn ò nílò àti gbowó, àwọn ò nílò àti rán yẹn lọ sẹ́wọ̀n, bí kì í ṣe pé káwọn ó ṣe tí òfin là kalẹ̀, ní tó fi ń sọ. Oríṣiríṣi oríṣiríṣi counter affidavit ní gbogbo àwọn counsel, àwọn olùjẹ́jọ́ kọ. Ẹjọ́ yẹn ò nítumọ̀, wọn lè amend the charges, wọn lè ṣe gbá, wọn lè ṣàwó. Adájọ́ sì ka gbogbo ẹ̀ látòkè délẹ̀. Wọ́n kà á, wọ́n kà á, ṣùgbọ́n at the end of the day, wọ́n approve ẹ̀, 18 count charges, ẹ̀sùn 18, ẹ̀sùn 18 ni wọ́n pojóbó ẹ̀ sí, wọ́n pojóbó ẹ̀sùn yẹn sí wọn lọ́rùn. Bí ẹni tó bá lọ́wọ́ ń bẹ̀, tó bá rò pé òun ò bọ́ nù kan, kò lè bọ́ nù kejì. Tó bá rò pé òun ò bọ́ nù kan, kò lè bọ́ nù kejì. Tó bá rò pé òun ò bọ́ nù kan, kò lè bọ́ nù kejì. Ẹ o, bẹ́ẹ̀ sì rẹ̀, adájọ́ ní gbogbo ẹni tó bá lọ́wọ́, àwọn ìdájọ́ òdodo làwọn wà fún, àwọn ò sí fún nǹkan kan. Then ẹjọ́ yẹn ti ń pẹ́ jù, ó ti ń pẹ́ jù. Kí wọ́n tètè kó gbogbo àwọn ẹlẹ́rìí tí wọ́n fẹ́ kó wá, á tún jókòó, á tún jókòó, àwọn ẹlẹ́rìí tuntun ó tún wá. Kí wọ́n dẹ̀ kó gbogbo ẹlẹ́rìí tí wọ́n fẹ́ kó wá, kí wọ́n kó wọn wá ní December 1st, December 2nd. Lẹ́yìn ẹlẹ́rìí, kí wọ́n ṣe address, kí wọ́n dẹ̀ gbé ruling kalẹ̀. Tó dẹ̀ wù adájọ́ náà ni pé inú ọdún yìí náà ni wọ́n fẹ́ ṣe ruling. Ọlọ́run á jẹ́ kó rí bẹ́ẹ̀ o, Ọlọ́run á jẹ́ kó rí bẹ́ẹ̀ o. Yes, à ń retí prosecutor counsel, ìyẹn ni lọ́yà Fatima tó jẹ́ aṣojú bàbá Fẹ́mi Fálànà, Lọ́yà Fatima tó jẹ́ aṣojú bàbá Fẹ́mi Fálànà, à ń retí wọn kí wọ́n jáde ká tó fi ọ̀rọ̀ wọn lẹ́nu wò kí wọ́n tó kó àwọn olùjẹ́jọ́ padà lọ sí ọgbà ẹ̀wọ̀n Iléṣà.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.